Kí ló dé tí wàhálà ìpọ̀ tó yìí? Ṣoògùn láyé ni. Ogun láyé. Kàkà kí akiri má dùnlẹ̀, tapá ti tán ló máa lọ sí. Kàkà kí àwọ̀lú má tẹ̀ má lówó lóde ilẹ̀ yìí, gbogbo ohun tó bá gbà ní màá fi fún.
Mo dáná, ayé mi bàjẹ́, mọ́tò ọ̀gá ni.
Wọ́n mú mi lọ.
Bó ló ṣe mọ̀ pé ọwọ́ mi ni wọ́n ti jábọ̀?
Wọ́n ti mọ̀ ọ́.
Ta ni?
Àwọn tá pàdé yín nígbà tẹ́ ń bọ̀ lóko lóòrọ̀ yìí. Àwọn ni wọ́n lọ sọ fún un.
Kí ni?
Àṣé lóòótọ́ ni pé tí wọn bá lé ẹ̀dá, ẹ̀dá ò ní mọ̀ pé òun sáré.
Ìyá wa.
Èló gan-an ni mo lè fún ẹ tí o fi lè dúró?
Owó rè kí ni ẹ fẹ́ rà? Kí wọ́n fẹ́ tà? Kí ni ló dé?
Ẹ̀yin bàbá wa wọ̀lú ọ̀rá kankan, bẹ́ẹ̀ ni wọn ò ta kankan.
Àwọn tí wọ́n bá ní séńjì díẹ̀ lọ́wọ́ tí wọ́n ń pera wọn lólówó, tí wọ́n ń yọ ayọ̀ ayọ̀ pọ̀rọ́, èmi wọ́n jọ lọ́rọ̀.
Kí là ń ṣe tí a fi bọ̀ báwọn yìí o?
Ẹ bá mi sọ fún Fẹ̀sọ̀, ẹni kò fẹ̀sọ̀ jáyé o, ayé ti lù mọ́ lọ́wọ́.
Tókunbọ̀, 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 manager, manager, sir. What happened, sir?
Òun àtàwọn táwọn jọ wọ ibi. Òun nìkan ni kí ló ṣe fún sà?
Òun nìkan. Wo ó ti dáràn.
Tókunbọ̀! Kí ló dé sà?
Fún mi dà, mo gbé, mo gbé, mo dáràn.
Kí ló ṣe báyìí? Kò sí èèyàn kankan bí báyìí. Wàhálà ṣẹlẹ̀.
Èmi ni ẹni tó bá sọ ìdárọ́ lú èèyàn, ó yẹ kó máa retí ògúlùtù. Ògúlùtù sì rẹ bá ba òkò ní.
Ó ti pé ṣóńṣó o, ó di dandan kó rí ṣóńṣó.
Ó ti fi jà lọ mí, ó di dandan kó orí jà mí.
Ó ti fata bọ́jú. Ó di dandan kó sá kíjokíjo.
Ìwọ lórí láyà ó ń ṣèkà. Wọ́n ní kó rántí ikú ga olóòní gbọ́.
Ó ti dé sí Ọlọ́run ó kà ti yọ.
Èmi ni ọmọ oníyàá méje. Ẹ̀pẹ́ yìí ìbọn ni mí, ọmọ àjà lẹ́sẹ̀kẹsẹ̀.
Ọgbà lóòótọ́ o, Ajẹ́nifújà. Ọgbà o, bí wọ́n ti wí hùn.
Bàbá,
Ṣé o rí ogun tí ń jà lọ́ọ́lọ́? Àfi bí ẹni tí bí ìgbà ẹgbẹ̀rún àjọ̀nù bá ń bá èèyàn kan oṣù jà, òun lógun tí ń jà lọ́ọ́lọ́ báyìí. Àfi kó sáré o.
bàbá, eré náà kọ́ là ń sá yìí ni. Ẹ tiẹ̀ dúró náà, kí ni wàá ní nígbẹ́jọ́ fún bàbá? Àtànúṣà ni mo ti pè yín lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí.
Látàná òun náà ni mo ti kò sí rìn tèmi. Àmọ́ béèrè làwà béèrè pé kí ni tí ń jà ọ́ lógun. Aré tó wà sá, àfi tó o bá fẹnu rẹ sọ pé mo fẹ́ sáré o, làá ṣẹ̀ṣẹ̀ wà bẹ̀rẹ̀ sí sáré.
Bàbá, ó dáa, kí ni wàá ń ṣe bí yìí? Eré náà là ń sá yìí, àbí kí ni wàá bá yín fún?
Nà
Ẹ sáré bàbá, ẹ ṣe nǹkan tẹ́ bá máa ṣe.
jẹ́ ká béèrè sí ọ̀nà tá a gbà sáré fún ọ. Ọ̀dà mọ̀ ń bọ̀. Ẹ̀yin adágún wọn bàbá kókó. Ẹ̀yin ẹrú agbègbè wa. Àgọ́ eléyìí mọ̀ kágò àgọ́. Ajá ò ní sanwó bodè kò tó wọlé. Ọ̀rọ̀ Ajẹ́nifújà ni mo mú tọ́yìn wá. Ta lẹni tí ń bẹ́nu òkùnkùn tí ń ta fàánù mọ́lẹ̀ gan? Ta ni ò fẹ́ kí Ajẹ́nifújà ò fẹ́ dọ̀ lórí òróòró? Ń bo lọ̀rọ̀ rẹ̀ tí ń wá gan. Làhán mi báyìí ní bàtà ké ló tù fẹ́. Ẹ là ó. Ajẹ́nifújà tí mo torí ọ̀rọ̀ rẹ̀ wáyìí. Ẹ má jẹ́ kí nǹkan kan dà láàmú. Níbo ni tí ń wá gan rí? Níbo lọ̀rọ̀ rẹ̀ tí wọ́ wá?
Má dánwò, ọjọ́ eégún dánwò, aṣọ ṣí lójú eégún, ọjọ́ òrìṣà dánwò, ó dohun àkọ̀tì, ilá dánwò, ilá kó, ikọ̀ dánwò, ó wẹ̀wù ẹ̀jẹ̀, igun dánwò, ó pa lórí, àkàlàmàgbò dánwò, ó yọ gẹ̀gẹ̀ lọ́rùn, aláǹgbá tó lérí pòun ó dánwò lọ́jọ́sí, ó dohun tó fẹnu ẹ̀gbọ́n ògiri kiri. Má dánwò.
Agbọ́nú yín mọ́. Ta ni níwájú ta ni? Hàn wo níwájú hàn wo? Kí ni níwájú kí ni? Ta lẹ́yìn? Tẹ́ ẹ múra, ẹ wà kó aṣọ ẹlẹ́gbẹ́jọdá. Ẹ ṣàyà yín jẹ̀jẹ̀ ṣìṣì bí òkú gbẹ́gbẹ́. Ẹ wọnú ba ìwà ta nìyín? Nínú gbogbo àwọn obìnrin ayé ìpátá, àwọn ìyá mi àjẹ́ obìnrin dúdú gbóòlù máa kí òǹtàfà ẹ̀fọ̀n akọ́mọ́fà ojú àlá, àwọn tí wọlé láì ṣílẹ̀kùn, ẹyẹ mọ̀gàmọ̀gà sòrò, àwọn lóbìnrin tó lágbára jù láyé yìí. Ọ̀rúnmìlà bàbá ẹlẹ́ṣẹ̀ ọyán, òdìdí tí dirí ìlémèrè, ó dirí eléré, kórí eléré ọmọ bàbá túká, bàbá kúkúrú orí òkè Èkìtì, ọkùnrin ni. Níjọ́ tóun àtàwọn ìyá mi àjẹtán ń fa ọ̀rọ̀, ó fi ọwọ́ wọn lé nǹkan báyìí, ó wá bá wọn sùn látẹ̀yìn wọn wá. Ọjọ́ tẹ́ ẹ bá tún bára dáradá dé ń báyìí, ìjọba òde yìí ó débi pé wọ́n mẹ́nìkan fún rẹ́pìsì o. Ìfọwọ́ yín tí nǹkan ní ìbáyìí ní ìbáyìí ń ṣe fún yín látẹ̀yìn. Ọ̀rọ̀ kan péré mo fẹ́ bá yín sọ, gbólóhùn kan mẹ́lẹ́ pọ̀. Ajẹ́nifújà tí ń sẹ́nà ẹni tí ń dààmú òkè.
Sẹ́yìn lẹ́ ń bẹ́ ń di ọ̀rọ̀ rẹ̀ àbẹ́yìn kan.
Àwa kọ́, ẹni tó ṣẹ̀ ló ń jà.
Ẹ gbà mí. Kí wàá ní rádaràdà èyí tẹ́yìn wá ń bá ká? Kí ni rádaràdà tẹ́ ń bá kí? Ńgbà tí èsì ẹ̀yìn kílẹ̀ wá ń báyìí fún. Ẹ wo bí gúnugún bá ti jẹbọ àjọwọ́ gbà, bí àkàlàmọ̀gbọ́ bá jẹbọ àjàwọ̀ ẹ̀lẹ́. Eléyìí ẹ túwọ́ mẹ́wọ́. Ẹ parẹ́ mi sọ. Gúnugún láwọ̀ òde ayé, àkàlàmọ̀gbò láwọ̀ òde ọ̀run, méjì bọ̀ lẹ́yìn àjẹ̀ǹjẹ́. Ẹ dákun, àwọn ẹgbẹ́ ìwo làwọn eléyìí rí tí wọ́n sì wá káǹkó aṣọ wá bá mi ní ìbáyìí? Ìwo làwọn? Àbẹ̀wò ńlá dáradára ẹ̀wẹ́, kí ló fòsì gan-an? Kò sí ní tá ṣe o, gbọ́dọ̀ kọ ẹnìkan ìgbà o, kí lẹ́ẹ̀fì mi ṣe? Ẹ dákun, kí ni gbẹ́dọ́gbẹ́dọ́ yóò fi gé ọ̀gẹ̀dẹ̀ gbẹ̀rí? Kí látẹ́gùn yóò fi gígẹ̀dú tèmi ṣe? Ẹ̀yin ẹni òfò, ẹni àdánù, ẹ̀yin èèyàn játijàti.
Bàbá, bàbá, àwọn wo lẹ ń bá kígbe mẹ́?
Àwọn wèrè kan ní ó múnú bí mi. Orí ọ̀rọ̀ rẹ̀ náà ni mo ṣe ń bínú sí.
Báwo wá ni bàbá? Kí la máa ṣe báyìí?
Kò tiẹ̀ sí ṣíṣe kankan kò ṣàì ṣe ìyá rẹ̀. Mo lọ bá wọn pé tọ̀, ajé ni fúnjà yìí o, èèyàn mi dáadáa ni. Lọ́jọ́ jíjẹ, lọ́jọ́ àìrí, ọjọ́ ọ̀kẹ́rẹ́ jẹbi sùn láàrin èmi rẹ̀ lọ pọ̀ jù, àmì èèyàn dáadáa ni. Bóun lẹ́yìn tí bomi láṣìírí o, tá a dáàbò bò ó, táàbùrò ò ní í ṣe mọ́. Wọ́n bá ní irọ́ o. Àfi kẹ́mi ò jáwọ́ lórí ọ̀rọ̀ kí n má ṣe nǹkan kan. Mo ní níbo ẹ̀wẹ̀, tẹ́yìn ọ̀bá lè bo èmi láṣìírí, ẹ̀yin náà lè rẹ̀pẹ́ẹ̀tì kémi náà wá bo ẹ̀yin náà láṣìírí. Bá a ti ń jànú. Àmọ́ Ọlọ́run ló yọ wọ́n tí wọ́n dúró, wọn bá forí jóná, wọ́n gbóòórùn ara wọn.
Mo jẹ́rìí yín bàbá, mo jẹ́rìí yín.
Ajé, etí rẹ̀ mélòó?
Bàbá, méjì.
Kí ló fi ń ṣe?
Fi ń gbọ́ràn náà ni.
Ń bẹ ọ̀rọ̀ bá bá báyìí báyìí. Èmi rẹ̀ nírìn àjò tá a dìjọ rìn lálẹ́ yìí.
Lálẹ́ yìí,
Ìyún tó bá ráàyè o,
bàbá, ohun tó bá ti yá ó ti yá náà nìyẹn.
ráàyè.
Kí ni tó fẹ́ máa ṣe? Tẹ bá tẹ̀ sọ pé ó ti yá ǹsìn, ó ti yá náà nìyẹn.
Ọ̀rọ̀ kò dé ìyá báyìí, ọjọ́ bora, tọ́jọ́ bá bora lèmi ọ̀fà yé hàn. Lónìí náà ni wọ́n ṣàlàyé pé mi ló gbin ògùn gbéra, ilá ń ṣolóko, ògùn lù gbẹ̀ǹdù gbẹ̀ǹdù. Kámúlájẹ tán ká wá mú ògùn wèmí dàgbà. Èmi ọmọ ojúmọ́ kan ògùn kan ògùn tí ò jẹ́ ewé ò pé ni.
Bẹ́ẹ̀,
Òní máa jóògùn, ọ̀la máa jóògùn, tó bá dọ̀tún la máa tún wá dóògùn wò. Má wọ yàrá àgbàlejò lọ, ọgbọ́n.
ẹ ṣé bàbá,
Ní kọ̀kọ́ ṣe àwọn nǹkan kan kílẹ̀ òtún sùn.
ẹ ṣé bàbá.
Àfi tí ọba forí jóná nù wọn. Ẹnì láyé mi bàjẹ́, ẹ̀fun ní báyé oṣù jẹ́, oṣù ní báyé ẹ̀fún jẹ́, àtẹ̀fún àtòṣù èédú ní báyé wọn jẹ́ papọ̀. Èmi nírú báyìí. Ikú ní bá ń bẹ lọ́nà kọ̀ọ̀ká, àrùn ní bá ń bẹ lọ́nà kò kú dànù. Ẹ bomi ọ̀gàlẹ̀ àìbodò mọ́kùn àìbàtàn mọ́ ga. Ó dijọ́ tẹ́ ẹ bá rọ́mọ lẹ́yìn ejò kẹ́ ẹ tó rí mi mú o. Gbogbo ohun tó bá wù tó bá ń ṣẹlẹ̀ láàrin, èmi ọ̀jàwé yín sì lò. Ìwé wé yìí, mo fẹ́ já ọ kí n fi ọ́ ṣaàgùn. Ọṣẹ gbọ́dọ̀ jẹ́ ẹ̀gùn fún mi ni. Ńgbà ò léwé ìwà bẹ̀rẹ̀ irú oje yìí. Oje ní sun láyà rẹ̀ bí omi àti láàrí, àfi bí ìta lábíamọ. Ikú bá ń sọ̀rọ̀ àrùn ní ọmọ gbìn. Ikú ṣàgbàrún ó lè ní ṣàjàjẹ́. Ìbí pé kí ọ̀gbọ́dọ̀ gbìn. Èmi ọmọ ewé tó gùn sọ̀rọ̀ lọ.
Òun dà?
Olórí burúkú
Ẹ ti lọ wo, Ọlọ́run ló yọ mí o. Àdá ọwọ́ rẹ̀ ó kù díẹ̀ kó bù mí háì níbi dédé ọyàn mi gangan. Ọlọ́run ló yọ mí o. Olórí burúkú ni. Olórí burúkú gidi ni o.
Ewé kan ni mo gbé ìgbà lọ́jọ́ mi lójú ọlọ́. Ayé mo rí bá o, ìbá dá gbogbo bàbá kókó. Ayé mo rí bá o, ìbá ìlú agodogbo bàbá mọ́ ló sùn. Ìbá dá báyìí o, ìbá tẹ̀ báyìí, ìbẹ̀dì méjì sígbìnrin. Epo ọlọ́yọ̀ ń bẹ̀rẹ̀ àbẹ̀rù gbọ́rọ́gbọ́. Ìbá yá mi ò ṣòro ga tí so bùtùbùtù mọ́wọ́. Afẹ́ gẹ́gẹ́ nìyẹn o. Ẹjọ́ jẹ́ o, ewé jẹ́ o, káìsàmì jẹ́ o. Ohun tí mo bá ṣe lónìí àṣegbé ni kò jẹ́ àṣẹfìjì lọ̀rọ̀ mi dà. Ọ̀dà ṣègbé o, ọmọ Èdùàrè o. Ọ̀rọ̀ mi dà ṣègbé o, ọmọ Èdùàrè o. Èyí mo wí lónìí o, kárọ̀ ọ̀rọ̀ mọ́.
Ọ̀dẹ̀, ó ti mọ́pọ̀lọ́ tí ò jọ kọ̀ọ̀kan, ó yẹ kó o jù ú lẹ̀ ní ìjákújá ló já.
Ajénifújà o, gbòǹgbò ọ̀nà ni kó gba kú rẹ kú, gbòǹgbò ọ̀nà ikú tí bá ń bẹ lọ́nà kó yà fọ́ máa wú, gbòǹgbò ọ̀nà kó gba kú rẹ kú, gbòǹgbò ọ̀nà gbogbo ohun tá a bá ti wí lónìí gbogbo ẹ̀ ni ó sì máa ń ṣe. Takẹsẹ ní í ṣe láwùjọ òwú, tìjímèrè ní í ṣe láwùjọ ọ̀bọ, tolóbùsọ̀sẹ̀ ní í ṣe láwùjọ àwọn ẹranko. Ọ̀rọ̀ kété bá balẹ̀ sọ nílẹ̀ gbọ́, bẹ́yìn iwájú bá gẹ́ran èrìgì ìsàlẹ̀ wọn àgbà, gbòǹgbò ọ̀nà kó gba kú rẹ kú, gbòǹgbò ọ̀nà. Ajénifújà o, ó dilé òdì, ó dilé ọ̀tá, ó dilé agbẹ́bọ mọ́mọ́ rúbọ, gbòǹgbò ọ̀nà ó yá dúró báwọn. Gbòǹgbò ọ̀nà kó gba kú rẹ kú, gbòǹgbò ọ̀nà ikú tí máa ń bẹ lọ́nà kó yà fọ́ máa wo, gbòǹgbò ọ̀nà ni kó gba kú rẹ kú, gbòǹgbò ọ̀nà bẹ́yìn iwájú bá gẹ́ran èrìgì ìsàlẹ̀ wọn àgbà, gbòǹgbò ọ̀nà kó gba kú rẹ kú, gbòǹgbò ọ̀nà ó dilé òdì, ó dilé ọ̀tá, ó dilé agbẹ́bọ mọ́mọ́ rúbọ, ó yá gbé kalẹ̀ ẹ̀bẹ̀ wọn. Ọ wà máa wúre sí báyìí, gbogbo ohun tó o bá fẹ́ ọ tọrọ, àwọn tó o fẹ́ kó yàgò lọ́nà fún ọ. Tó o bá ṣe tán kó o jẹ́ mọ́ ọ. Àṣẹ o, àṣẹ, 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 ìbírò ẹ̀ ẹ̀yin ayé ẹgbàá o, alágbàwí ayé mọ́wọ́ ẹ̀yìn mọ́ o, àti ṣèyún nù o. Kọ́ fáàṣì o, kọ́ fáàṣì o. Ta ni ọ́? Àǹjọ̀nú ni ọ́ ní àbí èèyàn, ìwúnlẹ̀ ni ọ́ ní àbí gbùrù. Ohun ẹ̀wọ̀n ayé bá wí lẹ̀ gbọ̀ngàn gbà. Takẹsẹ ní í ṣe láwùjọ àwọn òwú, tolówù ṣẹṣẹ ní í ṣe láwùjọ àwọn ẹranko, ọ̀rọ̀ tó bá balẹ̀ sọ bẹ́ẹ̀ náà nílẹ̀ gbọ́. Sọ̀rọ̀! Ta ni ọ́?
Ó ń yà yín lẹ́nu àbí? Ó ń yà yín lẹ́nu pé mọ̀tẹ́ dì lọ́jà kẹ́ tó délé ara ilé títú. Àjọbí ewé, àwọn sì kìlọ̀ fún ọ. Ajénifújà tó wà lẹ́yìn rẹ̀ ń ṣọmọ tó lè pọ̀n tẹ́sẹ̀ rẹ̀ ò ní yọlẹ̀. Wọ́n sì ń sọ fún olóòní gbọ́, olóòní gbà. Tíyà rẹ̀ bá délẹ̀ tán, àwọn ẹbí rẹ̀ ó bẹ̀ nípìn bẹ́ẹ̀.
Padà fọlọ̀ mi! Kọ́ wá gbèsè ọ̀rọ̀ tó sọ. Èmi lọ dákọ̀ àwọn ẹbí mi sọ̀rọ̀ tó wà nílẹ̀. Ajé.
Bàbá.
Ọmọ èyí tó ṣojú pípọ́n bíi sálámù òbí ọ̀fẹ́ mọ̀ rí.
Ọmọọṣẹ́ mi ni èyí tó wà lẹ́wọ̀n yẹn.
Èyí yóò sì lẹ́wọ̀n o, ọmọ ilé yóò sì lẹ́wọ̀n o, ilé wọn lọ́wọ́ o.
Ilé wọn kẹ̀.
Bẹ́ẹ̀ni. Wọ́n ọmọọṣẹ́ rẹ tó ọmọ ńgbà kankan lélẹ́yìí o. Tó o bá lójú inú ni n ti ń jáde lára ọmọkùnrin òun kò kéré o. Bó ti wá wà yìí, lọ́ọ̀bà fẹ́ kọ́rọ̀ bó ti mọ́ ọ lọ́wọ́, tó o fẹ́ kókè tí ó bórù, Kómi ó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Bọ́mọ ti wá o. Àfi kó ṣe gbogbo ètò bí ó ti dé báyìí o.
Èmi bá ṣe máa mú débí ìkọ́lẹ̀ ń sọ yẹn.
Bá ti mú kínni, èmi rẹ̀ lájọ wọnú kínní ni. Ìrànlọ́wọ́ tèmi ó ṣe fún ọ náà mo ti ń ṣe yìí o. Mo gbọ́ ọgbẹ́ bọ, ìsùn ìwó. Bó ti mú un dé báyìí, ọwọ́ rẹ ló wà o.
Bàbá, bá mo fẹ́ ṣe yẹn.
Ṣé o rí ọmọ tó lọ yìí? Kò tí ì bínú tán. Ń bínú díẹ̀díẹ̀ lọ́wọ́. Àwọn ẹ̀mí tí sì ń bọ́mọ òun rìn lọ́wọ́ yìí. Ọlágbá o, àfi kó dé báyìí o.
Bàbá, kí la máa ṣe báyìí? Kí la máa ṣe?
Ọ̀dà náà kò burú. Olóòka kan tí mo ti pẹ̀lú rẹ̀ tipẹ́tipẹ́.
Ṣé ṣé gan bàbá ṣe.
Ń fún. Àmórí rẹ ló ti pàtàkì tí ó jà fún ọ jù.
Ẹ ó máa jà fún mi, ó máa jà fún mi. Bàbá ó máa ṣiṣẹ́.
Ta ni?
Ẹ rà mà.
Pẹ̀lẹ́ o, kí ló tún ló dé o? Ṣé tí wàá mú èmi náà ni àbọ̀ sọ pé mo tútù dáràn? Kí ló ṣẹlẹ̀?
Àìrọ̀, kò ń ṣe bẹ́ẹ̀. Tá bá ti ń jà kò ń ṣe pé ká má parí ìjà. Mo fẹ́ ni mo fẹ́ rí.
Mo fẹ́ tí bo lẹ fẹ́ rí. Ṣé mo fẹ́ mi tó ẹ pé ibi tó ọmọ mi ò lérò lẹ́rọ ọmọ mi lọ? Àbí mo fẹ́ èèwọ̀ ń bẹ̀ lẹ fẹ́ rí?
Mo fẹ́ kan náà ni. Mo rò pé wà nílé.
Ẹ lọ wọnú ilé. Tẹ bá gbẹ́sẹ̀ kọjá bí tẹ wà yẹn, àánú yín ò ṣe mí. Mo máa pariwo lélẹ̀ yín lórí, wọ́n máa dáná sun yín níta ni. Kí ló dé? Ẹ jọ̀ọ́, kí ni ìdílé mi gbára nígbà yín tí a sanwó? Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, kí ẹ jọ̀ọ́, ẹ sọ fún lè kó sá, ó sá, ẹni kó ju tọwọ́ ẹ lọ. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tẹ fẹ́ kó lè ṣe? Ẹ wò, ẹ ṣọ́ra yín o. Ẹ ṣọ́ra yín gidigidi gan o. Ẹ̀yin lè rán ọmọ mi lọ síbi tó lọ. Ẹ wò, ẹ kò jáde, mi ò fẹ́ wàhálà. Ẹ jáde nínú ilé mi. Ẹ jáde o. Ẹ jáde o. Ẹ̀yin ìkà ọ̀bàyéjẹ́ ìkà. Ṣé kìí ṣe pé ọmọkùnrin ti mọ̀ wípé ọmọ mi wà pẹ̀lú mi? Ah, jẹ́ kí n pe bàbá. Jẹ́ kí n pe bàbá o.
Òótọ́ ni bàbá yìí sọ̀kẹ́. Ó lọ́mọ yìí ò sí lẹ́wọ̀n pé ilé ló wà. But báwo náà ṣe ṣe? Of course, mo mọ̀ pé wọn ò change ìjọba tá a bá sọ pé wọ́n ti grant ẹ̀ amnesty. But ọgbọ́n òun náà ń dá sí kìíní yìí. Okay. Kò burú. Mo mọ nǹkan tí máa ṣe.
Ajẹ́nifújà, ó fojú ẹ méjì báyìí, ó fi rí bọ̀bọ̀ yẹn.
Yes. Ọ̀dọ̀ bàbá ni mo ti kọ́kọ́ rí. Kí bàbá tó wá confirm pé kò sí lẹ́wọ̀n.
Kò sí lẹ́wọ̀n kẹ̀?
Yes. Ṣé o ti rí kò tètè wá yé, kò yé mi rárá báyìí. Ṣé nǹkan kan ti wá ṣẹlẹ̀ ni àbí wọ́n ti yọ kúrò lẹ́wọ̀n? Kò yé mi. So, ṣé o ti rí, n fẹ́ bẹ́ẹ̀ bá ṣe jọ wà yìí, kó wá tẹ̀lé mi ká jọ lọ sí prison yard yẹn. Èmi náà fẹ́ fi ojú méjì mo fẹ́ fi kàn kí n lè mọ̀ bóyá ó wà ní prison ni àbí kò sí níbẹ̀.
All right, Ajẹ́nifújà, jálọ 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 jálọ.
Ṣé.
Ìbejì lọmọ yìí?
Kò yé mi.
Ọ̀gá, ṣé ti rí wọn tán, ṣé mo lè dá wọn padà?
Take him away.
Ṣé mo lè bá wọn sọ̀rọ̀? Okay, thank you.
Ẹ̀yin méjèèjì, ẹ ti rí kankan.
Wọ́n máa náà tí ì rí nǹkan kan.
Exactly.
Kí ni ká ṣe ń sìn?
Ṣé kò tẹ̀ tí ì yé mi gan báyìí?
Ṣé o fi pé ìròmí bọ́ì tó ń jó ó nílò ẹ̀ ń bẹ lábẹ́ odò? Ìjáfara máa léwu. Ajenifuja, what do you suggest? What's next?
Seriously, right now, I mo tẹ̀lé ro nǹkan kan. Bóyá jẹ́ n kọ́kọ́ lọ jáwọ́ surface. So yeah, on my way back, màá lè ronú. I'll think I'll come up with a solution. I will come up with a solution. Ọ̀rọ̀ bọ́ yẹn ti fẹ́ sún mi.
Just come up with something.
Card. Fún mi kẹ́rọ̀ bẹ́ẹ̀ ni à. Kí ló ń ṣe mí? Kí ló ń ṣe mí?
Níbo ló ń sá lọ? O ti kó máṣùmátọ̀. Ojú mi, o tún nísinmi mọ́.
That made me feel she got the skills. You love me, I want to. She move, I need, I got to. After the
Kí ló sọnù tẹ́ ẹ̀ wá náà? Ẹ̀ nílé ìjókòó sójú kan kẹ́ tọ́jú àbúrò yín. Simple thing like that. You people can't do it.
Hey, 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 landlord, ní sùúrù, ìfún ẹ náà wọ́n jáde.
Kò lè sọ pé ká tó ẹni tó tà á. Wọ́n rán mi sí yín ni.
Àwọn wo ló rán ẹ wú àyè?
Ẹ bá ní fóònù tí ẹ fẹ́ lọ sí ọ̀dọ̀ girlfriend yín kan. Girlfriend yín òkèlè láàrin èmi àti yín, ẹ mọ̀ pé ọkọ rẹ̀ ló tà ní. Ẹ jọ̀ọ́, mo fẹ́ pè yín ni pé tẹ́ ẹ bá ní tẹ́ ọ tán. Kẹ́ ẹ lè fi ẹ̀tàn lé olóòlò kẹ́ ẹ mọ́ lọ sí ilé yín kẹ́ ẹ lọ sùn.
Kí nǹkan tẹ́ wá ń wá kó lè wà tẹ̀yìn lọ́wọ́, Ifá ní àfi kí ìyá kan yín yẹra fún yín.
Ẹ fọkàn balẹ̀, ọ̀dọ̀ wa lẹ máa máa gbé.
Bẹ́ẹ̀ ni o. Wọ́n dára dára. Kí ló dé? Dára! Dára!
Ṣòbílẹ̀ pé láti ọjọ́ tí màmá yẹn ti dé ni mi ti rọ́mọ ẹ̀ sójú mọ́. Nǹkan tó tiẹ̀ tún wà le jù bẹ̀ ni pé wọ́n ẹ̀ṣẹ̀ gba gẹ̀tìmán kan dídìrín ní bọ́ yẹn bó ya wèrè gan.
Ilé yẹn 4,000.
Ẹ̀lẹ́, oúnjẹ tèmi ń kọ́. Kò burú, ṣé bọ́ọ̀ fẹ́ kí n jẹun ọmọ ni?
Daddy. Mommy.
I'm here, Mom is there. Ọ̀rọ̀ kan tí ń bí mi láti jọ yìí. Mo ti ṣetán àti sọ fún yín.
Ilẹ̀ fún mi ní àdúgbò ìmọ̀jọ́ wọn sọ pé kí n fi ètò lè pín.
Ilẹ̀ ṣú ẹ, ṣé bí jẹ́bi tó ń sùn sí, àbọ̀ rí pé lè tajà níbí ni.
Mọ́mí ẹ̀gbọ́n tó ń sọ.
My name is Jọkẹ́.
Samantha ti yọ ojú jáde, gbogbo yín lẹ rí, ó dá ojú padà, ó pin dé jẹ bisikíìtì.
Ẹ gbọ́ súwìtì la.
Ẹ lọ pè àwọn òbí yín jáde.
Èmi Àkànjí ajọ́ ọ̀mayọ̀, ajá ní pẹ̀rẹ̀, ajá ní gbẹjẹ, tí n bá sá nǹkan mọ́dà fún mi.
Tẹ́ bá fi lè sáà, wọ́n máa gbowó yẹn lọ. Ṣé ẹ lọ́mọ lọ́fàlẹ́jọ òun ni?
Mo lè ga, mo ní ọmọ ní orphanage home.
Ẹni?
Ọmọ tí mo níbẹ̀ tó méje.
Ṣé bí kò kàn tọwọ́ bọ̀ wílẹ̀ sọ?
Kò sáì ó tán. Ikú ọmọ le, ẹ̀kọ́ ńlá ló jẹ́ fún gbogbo wa o.
Ẹ dúró ná, gbogbo tẹ́ ẹ̀ sọ òye mi, ọkọ mi dà, torí lè tẹ́ ẹ̀ stop, tẹ́ ẹ̀ push, tẹ́ ẹ̀ deliver, kò yé mi o.
Ṣàlàngà èèyàn burúkú ni, èèyàn játijàti ayé àti tọ̀run.
Ibi báyìí nìsín sitting room ni kò yẹ kí nǹkan máa sùn bí tí n bá fìfẹ́ fún yín, ó yẹ ká jọ ọmọ yẹn tó lè sùn bí, kò yẹ kó ju 1, 4 ìjẹ́ 5.
Mummy, ẹ̀yin náà níṣẹ́ pọ̀ lọ́wọ́ ẹ̀ láti ṣe, ẹ má bínú. Ẹ̀yin lẹ tún lè ṣiṣẹ́ lórí daddy tó ní everything wà lọ́wọ́ wọn.
Èmi tó wò yìí, I'm a very very crazy assassin.
Má máa sọ nǹkan tó sọ yẹn mọ́, pé ṣé wọ́n ṣú ọ, aṣú ọ bàjẹ́.
Wọ́n kidnap èmi Samanga Samantiele.
Èló jẹ èló lówó wa?
1 2.
1 2. Ah.
Wọ́n Wèrè níyìn ni.
bá mi.
Bàbá, bàbá, ta ló so yín mọ́lẹ̀ báyìí?
Dákun láì, Ọlọ́run ló bí ọ wá. Mo ti pariwo pariwo, ẹnìkankan ò gbọ́ mi. Àwọn kan ní ọba mi fà wàhálà lórí ọ̀rọ̀ rẹ̀ sì ni. Wọ́n láwọn ìyá méje làwọn ní ọba dè mí lókun o, ní ọ̀rá mi lókun, ní ọ̀dẹ́ mọ́lẹ̀ o. Dákun bá mi, bá ń tú láti bí ẹsẹ̀ mi báyìí.
Má sọ, tó bá nà, ìwọ ló di mímú padà.
Ajé wà á gbé mo dáná. Ajé ìfújà. Mo ti dáná o, ẹ gbà mí. Tá àwọn àbẹ́ o.
Káì káì DPO káì, ṣé wo gbóòórùn lẹ́pa ni? Òkú ló mú wọlé tó mọ àwọn àǹjẹ̀nú tó tẹ̀lé wọ àyín òkèrè. Wò dákun, mọ́ kó bá mi, mọ́ dìkun lẹ́rù tèmi pọ̀. Gbé kú ẹjọ́, máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ.
Bàbá, ẹ gbà mí ni, ẹ ṣàánú fún mi. Ẹ wo arákùnrin tẹ́ ń wò yìí, ó ṣe gudugudu méje fún mi yàyà mẹ́fà. Ẹ wo mi bá ti mú dọ́dọ̀ yín ti pẹ́, àmọ́ níbi tóun náà farapamọ́ sí ni.
Ọ̀rọ̀ rí ò sì jẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ mi, DPO, ọ̀rọ̀ rí ò jẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ mi. Kí wàá lọ fẹ́ ká ṣe báyìí?
Bàbá, ẹ̀mí ẹ̀ ní kẹ́ bá mi dù, ẹ má jẹ́ ó kú.
Ẹ ṣèbí ń sọ̀rọ̀.
Ó ń sọ díẹ̀ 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 náà ni.
Arákùnrin.
Ajé.
Bó o ní ṣe mọ́ sí ọ?
Òyì máa ń kọ́ mi.
Eégún jẹ ní ìjìká ẹ̀kú, ẹsẹ̀ gbogbo kìkì bàtà. Eléyìí tí mo fẹ́ ṣe, ẹ mọ̀jẹ̀ ohun mi o, torí súkìsúkì ihun náà kúkú sún ihun mọ́lẹ̀, mọ́jẹ̀lẹ̀ ihun mi o. Kí la ti ṣe yìí sí o? Bó la ṣe ṣe? Ẹ dákun, ṣé o lè rí aṣọ rẹ̀ kan tó ti wọ̀ rí tó ti làágùn sí rí dáadáa?
Bàbá, mo lè rí. Tẹ bá béèrè ogún, mo lè kó fún yín, má kó wá ilé òkè ṣàjèjì sí mi.
Ọ̀dà já ṣe báyìí. So wo ọmọ mu lọ yàrá tèmi àti ẹ ti jẹ, tá a ti mú, tá a ti ṣe ìwàlùwà nífẹ̀ẹ́, lọ mú jókòó mbẹ́ kọ́ wá tètè lọ kó aṣọ wá kíákíá, mọ́jọ pẹ́ o.
Kò ní pẹ́. Ọ̀yà ajé ajé wọn náà ṣàràgìrì síbi ọkùnrin.
Ajímọ̀rọ̀rọ̀ wọlé elépo àlàfúnfún gbọ́ àwọ̀ òde ìjẹkùn òféèfé ajíkà dúdú ọ̀run lọ́run mi là dá nígbà tí bàbá ń sáwó láti kọ̀lé ọ̀run bọ̀ wá sí kọ̀lé ayé.
Bàbá, mo ti gbé dé, bàbá, mo ti gbé dé, mo ti gbé dé, mo ti dé.
Ó yá, tu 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 tu.
Bàbá òun rèé òun. Bàbá, ẹ gbà mí.
DPO, ewé rèé.
Èmi náà rí aṣọ mo kó kúrò ní.
Aṣọ kọ́ ló kó, ewé ló kó.
Bàbá, aṣọ mo kó, mi ń ṣàròbó, aṣọ mo kó kúrò nílé ẹ.
Ọ̀dà kò burú, eléyìí ti gbàbọ̀dì nu. Ìrókò tó bá sì gbàbọ̀dì, bíbẹ́ ni wọ́n bẹ́ẹ̀. Wá lọ kó dúdú nu aṣọ rẹ̀ wá, dúdú ò ní gbàbọ̀dì. Ó yá, kíá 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 kíá, dáhùn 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 dáhùn, ọjọ́ ń lọ.
Ah, nǹkan ti ṣe wá, nǹkan ti ṣe wá. Báwo lewé ṣe ń dà? Báwo làṣọ ṣe ń dewé? Báwo làṣọ ṣe ń dewé? Ah, ah, aṣọ rèé, bàbá, bàbá, bàbá.
Ẹ̀gbọ́n, ẹ má wọ̀rọ̀, ẹ̀gbọ́n, ẹ má wọ̀rọ̀, ìyá mi kú, ẹ má wọ̀rọ̀.
Bàbá, bàbá, ó ti di aṣọ bàbá, òun rèé, òun rèé, òun rèé. Èdè ìlú wo lẹ tún sọ yìí? Bàbá, bàbá.
Tó ló wá ń sá lọ. Now listen. Kó kúrò ní olórí aṣọ ẹ̀. Kẹ́ ẹ fi odindi èèyàn 7 kẹ́ ẹ fi ṣèrà padà fún Ajénifújà. 7 days. Ọjọ́ 7 péré ló kù fún láti lò lórí ilẹ̀ ayé. Tí Ajénifújà ò bá jẹ́wọ́, tí gbogbo yín ò bá jẹ́wọ́ nǹkan tẹ́ ẹ ṣe pamọ́, ah, ilé ajó, ìjà ajá. Mo ń bọ̀ mí tí.
Hey, hey. Wá, mi kò yẹ jẹ́ o. Ah, o ò lè ṣàrùbá mi. Ah, lákọ́ ni mo dúró. Kí ló dé? Ibi tó ń pè ní gbédè, ibẹ̀ ni wọ́n ti ń gbéyàn dé. Ibi tó ń pè ní túdè, ibẹ̀ ni wọ́n ti ń túyàn dé. Ibi tó ń pè ní gbédè túdè, ibẹ̀ ni wọ́n ti ń gbéyàn dé tó dẹ̀ ń túdè. Ah, ọkùnrin, mo wà lákọ́ ni. Má mi kò yẹn jẹ o. Mi kò yẹn jẹ. Má rò pé mo bẹ̀rù mi bẹ̀rù.
Ọ̀nà tó bá gba abẹ́rẹ́, dandan ni kó gbókùn díẹ̀. Ọ̀nà tó bá gbológìní, dandan ni kó gbọkùnrin tó bá yakin. Ilé yá.
Ajénifújà, níbo ni kí n máa gbé ẹ lọ báyìí?
Máa gbé mi lọ sọ́dọ̀ mi.
Ilé ọ̀dọ̀ ẹbí ti báwo? O ò tí ì gbádùn dáadáa. Besides, tí máa gbé délé ẹ, kí ni wọn nìkan fẹ́ máa ṣe nulẹ̀? Irú kí ni gbogbo ilé, irú kí ni mo kóra mi sí iná? Ọlá máa wà o. Bóyá kíkú máa gbé ẹ lọ sọ́dọ̀ mi. Ká tó dọ́dọ̀ mi, Ọlọ́run lè kọ́ wa ní nǹkan tá a máa ṣe sí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Ọlọ́run ṣáà ti kàn gbáko báyìí.
Kí n jẹ́wọ́ pé mi ni mo pa Ìbídùn. Ìyẹn ò ṣeéṣe, níṣọ́ kò ṣeéṣe.
Ajénifújà.
Yes.
Jẹ́ kí nǹkan yé ẹ o. Tá a bá sáré pé ká má tẹ̀, tá a bá ti tẹ́, eré ká má kú lá máa sá.
So ó pè é ń sìn pé kí n tẹ́. Ẹ kì í jẹ́wọ́ kí n tẹ́ ló ń sọ.
Ajénifújà, get me right. Kì í ṣe pé ó máa wù mí pé kó o tẹ́, àmọ́ àti orin burúkú àti orin dáadáa kò ju oṣù 3 lọ. Kò ju oṣù 3 lọ tọ́mọ aráyé máa fi gbàgbé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Okay. Ṣùgbọ́n nǹkan, okay, máa jẹ́wọ́.
Ó tán.
Máa jẹ́wọ́. Ṣó o rí ẹ máa pe àwọn press, máa pè wọ́n jọ. Máa wá sọ fún wọn pé èmi o, Ajénifújà, èmi ni mo pa Ìbídùn. Pé kò kì í ṣe mo fẹ́.
Tán.
Yes. Ìwọ náà wàá ṣe mí lóore kan. Ṣé o mọ̀ pé mo sọ fún ẹ pé nǹkan tó bá ti dé bá mi, ó ti dé bá ìwọ náà nìyẹn.
Exactly, jẹ́ kí n gbọ́.
Okay. And so wàá gbìyànjú, ìwọ náà wàá jẹ́ káwọn èèyàn mọ̀ pé ìwọ ló pa DPO tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ kí ìwọ tó wá gun orí post yẹn. Are you getting me? N pé hotel mi ló pa sí. Then pé lábẹ́ bed ó ní igbá kan tó gbé síbẹ̀ tó máa fi ń ṣe rituals sacrifice láti fi gba promotion.
Ajénifújà.
Fúnṣọ́. Ẹ ṣe ti wò ó jẹ́ ń sọ fún ẹ. Ṣùgbọ́n pé ẹni tó dé òun la rí. Àmọ́ ẹni tó ń bọ̀.
Ah, ajé.
Fúnṣọ́.
Ah.
Sir.
Easy. Wọ́n ló fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ni sir, mo ní àwọn fat kan tí mo fẹ́ fi wọ̀nyí lórí CD ni.
All right, let me have it. Let me see.
All right, sir. Right away, sir. Ẹ wá lọ. Kí ni kọmíṣánná lè máa pè mí fún náà? Kọ́ má gbéṣẹ́ wèrè kan wá báyìí o. Kọ́ má gbé wá rárá nísìnyí. Tèmi tó mi lẹ́rù.
Kí n jẹ́wọ́ pé mi ni mo pa Ìbídùn. Kò yẹn ò ṣeé ṣe. Fúnṣọ́ kò ṣeé ṣe.
Ajínifújà, jẹ́ kí nǹkan yé ẹ o.
Yes.
Tá a bá ń sáré pé ká máa tẹ̀, tá a bá ti tẹ̀, eré ká máa kú lá máa sá.
Orílẹ̀ ayé ẹ̀, ẹni tí Ọlọ́run ò lè mú kò í dá.
So ó pè é sìn pé kí n tẹ́. Ẹ kì í jẹ́wọ́ kí n tẹ́ ló ń sọ.
Esh!
Ajínifújà, get me right.
I don't want to hear anything from you.
Kì í ṣe pé ó máa wù mí pé kó o tẹ́, àmọ́ àti orin burúkú àti orin dáadáa kò ju oṣù 3 lọ.
So ìwọ ló pa DPO division ẹ̀. Please get him arrested.
Kò ju oṣù 3 lọ tọmọ aráyé máa fi gbàgbé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí.
This way.
Ẹ pẹ̀lẹ́ sir.
Ó ṣé, doctor.
Sir, pẹ̀lú àyẹ̀wò tí mo ṣe fún yín, kò sí nǹkan kan tó ń ṣe yín. Ẹ kàn need kẹ́ rest ni. Tẹ́ bá máa fi sinmi fún bí i 48 hours, ẹ máa wà okay.
Ó ṣé gan, doctor.
Kò need kẹ́ ronú rárá. You'll be fine. Jẹ́ kí.
Jane. Ó ṣí ilẹ̀kùn.
Good afternoon.
Yes, can I help you?
We are police officer from Area F, and you are under arrest.
Excuse me, sir. As you can see, he's ill and still under treatment.
We are not here for you. And who are you?
I'm his doctor.
Doctor? I think you have to go with us. Mi ò ní fẹ́ kẹ́ ẹ sọ nǹkan kan torí nǹkan tẹ́ bá sọ bí a máa lò against yín at the court of law. Guys, move them out. And you, who are you?
Stand, please.
Just forget about it. Yeah, move it.
Sir.
Move it, move it. Sir. Come on, move!
Sir, I just move! Okay.
Join them. Ẹ jẹ́ kán guys surrender. Come on, move them!
Yeah. No, a lot of other things, but somebody call you just call me. All right. No problems. All right. All right. Ó ṣé gan, ó ṣé. Yeah, Ọ̀gbẹ́ni, báwo? Haha. This is high watch. Ọ̀gbẹ́ni ń bolo ti really. This is expensive.
Sir, online on, sir.
Irọ́ ilé ìṣọlá mi. Ó dà pé ó ti ń dọ́gbọ́n kan sí. You are spiking the system.
Ah, no, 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 sir. Actually, kan náà àwọn customers tó máa ń wá bí báyìí tó like service mi ló máa ń fún mi, sir.
Ó dà pé òun iye tágo yẹn cost because a week back I was trying to get this watch. Iye tán pè lásán, I just had to like mellow down. I hope pé kò ń ṣe pé o ti bẹ̀rẹ̀ sí ní máa pilfer owó mi bí.
No, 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 sir, no, sir. No, sir. I won't do that.
You have to be extremely careful, okay? Anyhow, that aside, I think some week from now, I want WAEC, wọ́n fẹ́ wá lodge mi by because they have a seminar. So my can provide 50 rooms and a big hall for them.
Date one, sir.
2 weeks from now should be 17th.
Sir, I ní actually àwọn wedding guest kan wà tó ti fún wa ní full booking, sir.
Come on, look, Ọ̀gbẹ́ni, you have to be on top of your game. I don't see hotel ẹ̀kọ́ money ni. You can take them to the annex or the other branches.
Transportation ni mo.
Stop talking about that. Listen, ensure that these people are comfortable.
You know we're into this hospitality business, and the watchword here is comfort, all right? So do all you can to ensure that these people get that.
All right, sir.
Hello? Yeah, GM.
Hello. Shawaki, are you good? Ẹ ra sir.
Again?
Sir, ọ̀rẹ́ mi ló fún mi, sir.
Àbí kò ṣáà ń ṣe pé mo ń lálàá. Irú kí leléyìí? Tí n bá wọ aṣọ, bọ́ọ̀ yìí náà máa lọ wọ aṣọ yẹn. Aṣọ tí màá ti feel pé tí n bá wọ̀ láwùjọ àwọn ọ̀rẹ́, wọ́n máa wò pé ah, aṣọ ló wọ̀ Ajénifújà. Bọ́ọ̀ ìwèrè yìí náà máa kó sínú ẹ̀, àwọ̀ àwọ̀rú ẹ̀ wà. Tí n bá wọ bàtà náà, ó máa wọrú bàtà yẹn. Ṣé kò ń ṣe pé bọ́ọ̀ yìí ń try láti máa takò mi àbó fẹ́ máa figagbága? Tó bá dẹ̀ bí a sọ fún ẹ pé coincidence. Mọ nǹkan tí màá ṣe fún un. Ìṣẹ̀lẹ̀ mo wá wò pé kí n gba Ìbídùn sí iṣẹ́ nítorí pé ọmọ yẹn wù mí gan, ó wù mí, kò ń ṣe pé mo fẹ́ fi ṣàlè, mo fẹ́ fi ṣaya gidi gan ni. So lẹ́yìn yẹn ni gbogbo.
Tí n bá gbọ́ yín yé, ẹni ẹ fẹ́ fẹ́ mi sílé gẹ́gẹ́ bí ìyàwó.
Yeah, of course.
Ẹ má bínú sá, ṣé torí ẹ̀ lẹ ṣe ní kí wọ́n ṣiṣẹ́ fún yín ni?
Well, tó bá jẹ́ nǹkan tó rò nìyẹn, it's okay. But tí o bá ń ṣe nǹkan tó rò, mo kàn fẹ́ kó yé ẹ pé àtìgbà títí fojú kan ẹ níbi tó ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ yẹn ló ti ń wù mí. So, wọ́n á wò pé tí n bá gbà ẹ́ sọ́dọ̀ bí, ó máa mú ẹ súnmọ́ mi, ó dẹ̀ máa jẹ́ kí n lè take care dáadáa.
Ẹ sà, ẹ kò lè ṣe é ṣe bẹ́ẹ̀ sà. Àkọ́kọ́ náà, ìdàgbà ìjù mí lọ gan-an. Ẹlẹ́ẹ̀kejì ni wípé
Ẹ lè kùn bá fún làbàtà kí wáyọ̀ bẹ̀tì nígbà tí òun ṣe pọ́n mi ló mú kó.
ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ní pé irun ò kí ń jẹ koríko abẹ́ mi. Ẹ lè rí mi kí n dàgbà tó báyìí kí n má níyàn tẹ́mi náà ti ń fẹ́ tẹ́lẹ̀.
Of course, mo lè expect pé bó ṣe wà báyìí pé kò jẹ́ virgin. It's not possible. But mo kàn fẹ́ kó mọ̀ pé mo fẹ́ kó máa fẹ́ àwa méjèèjì. Yeah, then kó wá wo ẹni tó lè tọ́jú ẹ dáadáa. Then you now make your own choice.
Sà, kò lè ṣe é ṣe sá, ẹ má bínú. Mi wá interested. Mo fẹ́ padà sẹ́nu iṣẹ́ mi sà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sà. Mi ò lè ṣe.
Ìbídùn,
Ẹ wò ó. Kí ló dé?
Ìbídùn. Gba nǹkan tí ń kó wá fún ẹ náà. Ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ gan.
Ẹ wò, ẹ wò, ẹ wò, I don't need any of these things. I have my own relationship and I intend to keep it.
Relationship. Life is beyond relationship. It's beyond love. Huh? There's more to it. I'm trying to garnish your life. Oh, I mean, upgrade status, eh? Take you away from this. In fact, I can even make you the general manager.
If you make me the owner of all your companies, I won't change my mind.
You won't.
I won't.
Now tell me, who is this guy you're talking about? Hmm? Take a look at me. If he's a man enough, what is salt? Could you under anybody now? I'm trying to elevate your status.
Do not try to elevate my status. Ẹ fi mí lẹ̀ síbi tí mo wọ́ tẹ́ mi lọ́rùn. Ṣé gbọ́?
Ìbídùn, look, give me a hug.
Don't touch me. Don't.
It's really embarrassing with all this attitude don't churn out here.
Eh?
Yeah.
Àwọn méjèèjì nìkan la ṣe wá bí o. Tí máa pa àwọn èèyàn lẹ́yìn lórí kan, tí máa pariwo lè lẹ́yìn lórí, kí lẹ fẹ́ ṣe? So don't embarrass yourself any further. Leave my house.
Ìbídùn, calm down. Hmm?
Excuse, máa wọ yín o. Máa wọ yín o. Bẹ́ẹ̀ dúró tẹ̀ fọ́kọ mi gan, ó tẹ̀ fọ́ jẹ́mi láyé, ó bí mi nù o. Kí ló dé náà? Tẹ́ bá lówó tẹ̀ ń wá ibi tẹ̀ máa náwó yín sí ẹ̀dẹ̀ lọ sí charity organizations kẹ́ lọ kówó fún wọn bẹ́ẹ̀, kí ló dé? Ẹgbẹ́ rí kẹ́ bọ́ta jàre, kẹ́ kóra yín lọ. Èmi ò kẹ́ o, ó bá wọn ìkẹ́ sọ fún mi pé ẹ fún mi iṣẹ́ mọ́ lára là, ẹ ti sack mi, máa sack ara mi gan kẹ́ tó sack mi.
Ṣé èmi náà mo wá bàjẹ́ tó yẹn? Listen, wo, Ìbídùn. Come.
Máa fọ́ etí yín o, kí ló dé? Máa fọ́ etí yín o.
Etí yín o.
Ìyẹn èmi náà. All right, no problem. But you can still keep that.
Ẹ gbé nǹkan yín o. Ẹ gbẹ́rù yín o. Ẹ mo sọ fún ẹ pé mi ìfẹ́ ò gbà mí gbọ́. Mi ò fẹ́ sẹ́ kí mo fẹ́ fi ṣe. Ṣe máa fọwọ́ kàn? Kí ni? Padà tó ń bò ló lọ. Kí ni?
Babes,
Wọ́n sack mi. Jáde kúrò lé mi. Ṣó jẹ́ jáde kúrò láyé mi? So, Mr. Kí lẹ fẹ́? Kí lẹ fẹ́?
mo fẹ́ wọ léni, máa ṣe kí ni?
Ẹnu ẹwù mi lẹ.
Ìbídùn. Ṣé torí kiri náà ló ṣe ṣe ìpínlẹ̀?
Ọrùn mi. Ọrùn mi. Ọrùn mi.
Hello? Hello? Hello, mo fẹ́.
Hello, sir. Good morning, sir. Mo wà okay, sir. No, sir. Afternoon ni mo wà, so mo ṣe ń múra àti lọ síbi iṣẹ́ báyìí, sir. Ó dà pé night ló máa wà. Ṣé kò sí, sir? Okay. Tí n bá ti ń lọ síbi iṣẹ́ ń sìn, màá kọ́kọ́ check ẹ̀ lọ́jọ́ kí n tó máa lọ iṣẹ́, sir. All right, sir. All right, sir. Mami, ẹ wò máa pè é o, tún lọ bí iṣẹ́ o.
So, ìgbà tí eléyìí wá ṣẹlẹ̀, mo wá rò pé kí ni màá ṣe? Mo wá rántí pé ọ̀rẹ́ mi wà níbẹ̀. Mo wá pe ọ̀rẹ́ mi nítorí pé òun náà mo mọ̀ pé ó lè bo àṣírí mi. So, a wá rò pé ta la lè tí kíní yìí lé lọ́rùn. Mo wá rántí pé ọmọ tó wà ní prison yẹn mo fẹ́. Nítorí pé ọmọ yẹn ó ti ṣẹ̀ mí gan. Mo wá wò pé kí la lè ṣe. Fúnṣọ́ wá gbà mí nímọ̀ràn pé kí n pè pé kó lọ síbẹ̀. A dẹ̀ rán àwọn boys ẹ̀. So àwa conspire, la wá rope ẹ̀ in.
You see, níbi tó yẹ ká bá ọgbọ́n bẹ̀ tá a bá bá àgọ́ bẹ̀, ó máa ń jẹ́ ohun ìbànújẹ́ ọkàn. Kàńdá nínú rẹ̀ sí. Ẹ̀yin lẹ jẹ́ kó máa bu ẹnu àtẹ́ lu ọlọ́pàá, kó máa sọ̀rọ̀ tí ò dá sí iṣẹ́ ọlọ́pàá. Iṣẹ́ tó yẹ kó jẹ́ iṣẹ́ àmúyangàn. You see your life? Ẹ wá sọ̀rọ̀ ayé di igi wọ́rọ́kọ́ tó ń dáná rú. Ẹ sọ yín di àwò àrò wọ̀rọ̀kọ̀ tí ń dọbẹ̀ inú igbó. Ẹ wá dabẹ́rẹ́ tó ń gún gbogbo ọmọ aráàlú káàkiri tó ń pariwo yéyéyé. Ok ṣá, kò lè tó gbogbo yẹn torí pé ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jẹ̀yà. Inú mi dùn pé ọwọ́ báyìí ẹ̀yin náà dẹ̀ máa mọ ibi tára yín bá kù sí. Ìwọ Mr. Killer, apayọ, well done.
Ẹ̀yin yí ẹjọ́ lórí ẹlòmíì, fìyà jẹ ẹni tí ó ṣẹ̀. Beautiful. Please just take them away.
All right, sir.
German cell, please.
All right, sir.
Ah.
Sọ láyà.
Mo láyà gan.
Tí n bá ní kọ́ lọ rè gba nǹkan lọ́wọ́ so lè bá wa.
Kò sí yòókù tẹ́ ní kí n lọ gbà kan lọ́yẹ̀ máa gbà lọ́wọ́. Àmọ́ you smoke dada.
Ajé ògúngún ní sọ onísọ ọ̀bùjí jẹ́ ní ẹ lọ́wọ́, máma jẹ́ ní ẹ lọ́rùn, torí ìwọ lọmọ olókun ṣẹ̀ ní adé.
Níwọ̀n ìgbà tí àwọn àgbààgbà mẹ́ta tó mọ̀ díẹ̀ ta ti gbà á ní ọwọ́ rẹ̀.
Ẹrù yìí kankan ni kò gbélé mi lọ́wọ́.
Olówó lèmi, olóṣì ni wọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ láyé wa.
Wá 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 wá, ẹrù mi rèé.
Ṣó wà òkè?
Mo wà òkè.
Ṣó lálàáfíà?
Mo lálàáfíà.
Ṣó gbádùn?
Mo gbádùn.
Ṣó yọnu?
Mi ò yọnu.
Ó yọnu.
Mo ní bá mi dẹrù.
Ah, wo wàhálà ti wà o, wàhálà ti wà o, gbèsè ti dé.
Ọkàn mi ní bọ̀bọ̀ yẹn ò lè ẹ̀bù wa rárá.
Daniel.
Olówó tí kì í fẹ́ kẹ́lẹ́ obìnrin nírú wọn.
Ó lè dúró.
Kí ló dé?
Kí ló dé, bó ló ń lọ?
Fi mí lẹ̀ o, jẹ́ kí n lọ jíṣẹ́ tó rán mi o.
Iṣẹ́ wo mo rán ẹ?
Ibi tó bá wun olówó ẹni ní ràn ní lọ. Jẹ́ kí n lọ jíṣẹ́ tó rán mi, má dì mí lọ́wọ́ o.
Kò sí gbàkúgbà tí Kọ́ládé bá ṣẹ̀ mí lọ́wọ́ tí mi ò ń tà, mo máa ń ta gbogbo àkàrà mi tán ni.
Ipe àwọn kì í ṣe alájẹ.
Bọ̀dá mi ò sọ bẹ́ẹ̀ o.
Láti last month tó ti promise pé o fẹ́ fún mi lọ́wọ́ mi, òun sọ fún mi pé ṣàníjà ni, màá gbé nǹkan tó sọ náà.
Fún mi ní wíìkì tó bá máa fi di next week, I will pay you your money.
Next what? Ọjọ́ kan ti wà tí mi jókòó rí tí mò ń ta lúdò pẹ̀lú ọ̀rẹ́ mi, ó dẹ̀ ló fẹ́ lọ lo restroom tó máa lọ báyìí tí máa padà rí òkú kan ló jókòó síwájú mi tó ń bá mi ta lúdò.
Ká ló wà lọ́rọ̀ náà bí?
Èmi ni mo lu o, 6-5 ni mo ná o.
Ọ̀daràn rẹ̀ mú ìrẹ̀ mú ìrẹ̀. You are under arrest.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.